Àǹkẹ́, Àǹkẹ́, Àǹkẹ́.
Ọ̀rẹ́ mi.
Sọ̀rọ̀ àjọ bíbí kan sí. Wọ́n tẹ̀lé mi, tẹ̀lé mi, tẹ̀lé mi ká lọ.
Mi èrò òde ìyá bí a bá ń lọ ní kó.
Sọ̀rí nǹkan tí mo rí orí jẹ́gẹ́ mi mò ń bọ̀. Mo ṣe rí ọmọbìnrin kan náà àtọkọ rẹ̀. Ọmọbìnrin táwọn wí dá síbẹ̀. Ó pọ́n ni ó dá débi pé.
Tíjà bá mẹ́bẹ̀ ni kò já parí rẹ̀ o. Èmi ò ròde ìyá tèmi sọ bí sọ tó bá wà ń bẹ̀.
Sórí bí sì ń gborí lé láyà ní gborí lé lẹ́sẹ̀ bẹ́ẹ̀ ni àwọn dákun já lọ torí ọlọ́mọ kan ọ̀rẹ́ mi já lọ. Mo tún wọlé ní ọ̀rọ̀ yóò gbé wọlé já lọ, já lọ, já lọ, já lọ.
Lárí òrùn lónìí.
Olókèlè ń ròde, ìyá ẹ̀ ní ó máa jà. Ó tó mú tí ì lọ, àsìkò o. Ẹ̀ta gbé, ẹ̀ta gbé, ìkàmùdùn sọfẹ́. Ẹ ò rí pé nǹkan bẹ́ẹ̀. Ọ̀bùnrí ikú ọkọ̀ tìràn mọ́ ayé kúrọ̀ tán ra wọn jẹ. Ó sú mi ẹ̀yin ayé, ó sú mi èèyàn wa. Kí ni wọ́n wá ṣàyẹ̀dà yìí? Ó sú mi ẹ̀yin ayé.
Mo sá fún ọ tó ní mo lọ o, mo sá fún ọ tó ní mo lọ. Mo sá fún ọ tó ní mo lọ o, mo sá fún ọ tó ní mo lọ. Ìyàwó olójó jòwú, mo sá fún ọ tó ní mo lọ.
Ó ga o, ìyó gbẹ bí òróró, ìyó gbẹ bí òróró. Ẹni bá gbà, ẹni bá gbò lólùfẹ́ mi, ìyó gbẹ bí òróró.
Ìyálédọ́ka òǹsán ní jẹ́ o, ìyálédọ́ka òǹsán ní jẹ́. Ìyálédọ́ka òǹsán ní jẹ́ o, ìyálédọ́ka òǹsán ní jẹ́. Èmi náà wádìí ṣe bẹ́ẹ̀ kájọ mi àsán ra wa jẹ́.
Ìyá rẹ̀ ló gbèjẹ. Iwájú orí gogoro, iwájú orí gogoro.
Bí rélùwé yọkọ̀nà ni o.
Àbímú bí èso kòkó, àbójúgùn bí ọmọ lọ.
Agúngùn láwọn, agúngùn láwọn. Agúngùn láwọn, agúngùn láwọn. Àti ọmọ pọ̀ òórùn ságúngùn láwọn.
Jẹ́ kó bú mi kó mi á lọ o, jẹ́ ó bú mi kó mi á lọ. Ọmọ tó ti búyà rẹ̀ rí kí ló tún kù tí ó fẹnu sọ.
Olórogún dùn ní, olórogún dùn ní o.
Èmi ò wórogún o.
Ìwọ wẹ́ta, ìwọ wẹ́ta kèmí olùkọ́ olórogún dùn ní.
Èmi ò bó obìnrin gbé, èmi ò bó obìnrin gbé o. Torí pé mi náà lọ́ba kan, èmi ò bó obìnrin gbé.
Ó lóun ò bóbí gbé, bó o bá níyà kan sópa ni, àbí bó o bá bímọ bí ó gbé sọ́gbó.
Mi ò mọ̀ sọ o.
Ìyá yín lẹ́bí jọ o, àwọn náà kì í róbìn. Ìyá yín lẹ́bí jọ o, àwọn náà kì í róbìn. Wọ́n bá bòbí gbọ́dẹ̀dẹ̀, ìyá yẹn fẹ́ ju tòótọ́ ni.
Ẹ gbọ́ bó ranù tí ń búyà mi. Ẹni pé ń máa jèrè ọkọ tí mo fẹ́, ẹni pé ń máa jèrè ọkọ tí mo fẹ́ o.
Ó fẹ́ kú
Ọ̀sán ọmọ wẹ́wẹ́ ni n ó bẹ̀ sí, ọ̀sán ọmọ wẹ́wẹ́ ni n ó bẹ̀ sí o.
ẹ gbọ́.
Ẹni pé ń máa jèrè ọkọ tí mo fẹ́.
Òkìkí yìí poṣù, ariwo kì í pọjọ́, wàrà ẹ̀pà Fúlàní ò lè ké ọ̀tá mi, omi ní òmùkú.
Àfògùn gbọ́kọ́ mọ́gbà tèmi o. Àfògùn gbọ́kọ́ mọ́gbà tèmi o. Ẹ bá mi wí fún kó wá tiẹ̀ síwájú. Àfògùn gbọ́kọ́ mọ́gbà tèmi o.
Mo débi tí mò ń fẹ́, mo débi tí mò ń fẹ́ o. Ìyá dákun, ìyá dákun.
Mọ́kò sódà jẹ́ mo débi tí mò ń fẹ́.
Àwọn tí ẹlẹ́tẹ̀ pọ̀n mọ́ ẹlẹ́nu bí ẹnu àgé o. Ó sojú jíjìn bí adágún omi. Àwọn tí eléte pọ̀n mọ́ o.
Ẹ wò dérí epo, ẹ wò dérí, ẹ wò dérí epo, ẹ wò dérí epo, ẹ wò mú àwọn tí ẹ wò dérí epo, ẹ wò mú àwọn tí ẹ wò dérí epo.
Àgùnbàjẹ́ òlòdó. Àgùnbàjẹ́ òlòdó. Ẹnu sálò.
À ń gbọ́ o.
Ẹnu sálòdò àgùnbàjẹ́ àgùnbàjẹ́ òlòdó.
Òkú apárò la gbé. Òkú apárò la gbé o.
Èmi nu o. Ọ̀dà.
Ẹni bá ti kojú obìnrin yòókù apárò lẹ́gbẹ́ yálé yà.
Bó bá bú mi, wọ́n máa bú ayẹyẹ. Ẹlẹ́nu múmú. Bó bá bú mi, wọ́n máa bú ayẹyẹ. Onílò mọ̀ pé n ò gbádùn. Bó bá bú mi, wọ́n máa bú ayẹyẹ.
Ẹni tí ó gbádùn ń bẹ láàárọ̀. Owó náà bú mi, n ó mọ̀ bú ọ yẹ́yẹ́.
Ọ̀tá mi yóò kún wọgbó. Ọ̀tá mi yóò kún wọgbó.
Kúkú sèmi ló ń bá wí.
Àkúnnú ni àkúnnú lẹ̀lẹ́dẹ̀ ń kùn lọ. Ọ̀tá mi yóò kún wọgbó.
Yẹ̀mí wo ni yóò máa gbà tán? Yẹ̀mí wo ni yóò máa gbà tán o? Iṣẹ́ tó jọ, iṣẹ́ tó jọ fòwúrọ̀ ṣe, Yẹ̀mí wo ni yóò máa gbà tán?
Tútì mẹ́ta tìrẹ́bọ̀ mẹ́rin. Ẹ̀kọ́ fún àǹtí kòmí àlọ́ o. Ẹ̀kọ́ fún àǹtí kòmí àlọ́. Atásí ò lè jẹ́ òjò kó bó ti dúró ní rososo.
Ó ṣèyálé ó jẹ́ ń lèbu, ó ṣèyálé ó jẹ́ ń lèbu, ó sojú bí ojú wédé, ó ṣètò gbígbà kọ màmá ẹ̀rẹ̀kẹ́ pa pálọ̀ gba yàrá tẹ́ ń wò hàn bí àgbo jẹ̀dí.
Ó sì bú mi o. Ilé yín lọ ránṣẹ́ sí. Ọmọ tí ò lẹ́kọ̀ọ́.
Ẹ jógun omi o, ẹ jógun ó sinmi. Gbogbo ẹni tí ń dọ̀ọ̀dẹ̀ tí ń dùrú, kí ló dé tẹ̀ ronú kẹ́ ẹ tó ṣiṣẹ́ bí? Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rèé, n ò rí yín báwí bí ọkọ̀ gbàtú ẹ̀yọ̀. Wàláyé, ó ti ṣòwò lówó lọ́wọ́, ilẹ̀ ọlọ́ràá tó mú nílọ́ra, ó ti fẹ́ dòkulẹ̀ òfura, poro tó mú poro mímọ́ ni, akùdé ti fẹ́ wọ̀rọ̀ ọ̀hún kó kíyè sọ́nà. Ó ti fẹ́ kọgbà túgbàká, iṣu rẹ̀ sì ti fẹ́ jọba lébè, àgbàdo rẹ̀ tó gbó sì ti fẹ́ dunra rẹ̀ lókì. Bá ọ bá fẹ́ jọ sákálá kó o jọ sákálá, bá ọ bá fẹ́ jó sokolo kó o jó sokolo, sákálá sokolo kò yọmọ ẹ̀dá èèyàn. Bàbá ẹlẹ́rọ omi nísàlẹ̀, kí ló kúkú ṣe tẹ́ ẹ̀ mójú ajákajá? Ẹ fìyàlé hàn yàwó, tẹ́ ẹ fìyàwó hàn yàlé, kí wọ́n jọ kọ́ máa lù pọ̀ bọ́ lọ́ọ̀dẹ̀. Ìyàwó, bọ́ ọ bá fẹ́ jẹṣu kó o jẹṣu, bọ́ ọ bá fẹ́ jiyán kó o kúkú jiyán. Èwo ni màá jiyán màá jẹṣu ọ̀kánjúà? Bó ṣe ń fò fẹ̀rẹ̀ mọ́ lágbájá, bẹ́ẹ̀ ló ń fò fẹ̀rẹ̀ mọ́ tàmẹ̀dò nígboro. Ìwọ ní ìwọ ni lọ́hùn, bí ajá òyìnbó tí ọ̀rá kọrí tọ́jàjà wàárí kan tínú rẹ̀ wá ń dùn fẹ̀rẹ̀. Ọ̀yá ni ó kìlọ̀ fún onítọ̀bí o. Bọ́báyá kọ́ wa sọ pé ọ̀kárùn kò gbóògùn. Àti ṣerú èyí sí o. Ìyàwó tí ò tí ì dọ́ọ̀dẹ̀ tó ti di lórílẹ̀ mọ́ ìyáálé lọ́wọ́, gòbè ń bọ̀nù káyà kíyèsójú ọ̀nà. Èmi ni mo dá tó báyìí tí sọ̀bàdí ọmọ ẹlòmíì dáwọ́. Bọ́ ọ bá fẹ́ yẹn kọ kó kúkú yẹn kọ, kó o yéé ṣe bí idà tó lójú méjì. Ìyáálé wọn yọ̀ sí ẹ̀ǹlẹ́ o. Ṣé torí yín nìkan ni wọ́n fi dábẹ́ ni tó fi wá dogun wàhálà? Òjòwú ìyá àgbà, òjòwú jowú jòóná, sọ ọgbọ́n nínú orin tọkọ fún ọ pé mo sá fún ọ tó ìyá àgbà. Ìwọ náà gbà á níyàwó kọ́ ọwọ́ ọmọra kẹjọ wá dọlá pọ̀ lọ́ọ̀dẹ̀. Ìyáálé yìí, ó yẹ kó o ṣe yànyàn ń ṣe ọkọ, kó o ṣe pẹ́pẹ́ fúrú fọ́kọ, kọ́mọba wàá wò ta nígbẹ̀yìn.
Ọkọ kì í tàràkà. Mọ́ gbàgbé o, ẹgbẹ̀rún ìyàwó ń bẹ tí wọn ò nílé lórí, ńṣe ni wọ́n ń dà níyàn ọkọ, wọ́n níṣẹ́ lápá, wọ́n láṣọ lára, àìlọ́kọ ló ń dùn wọ́n jù. Ọ̀gọ̀ọ̀rọ̀ ti lọ́kọ tẹ́lẹ̀ rí, ìwà ló yọ wọ́n sọnù lọ́ọ̀dẹ̀. Ọ̀kẹ́ ìmọye omidan wà káàkiri, wọn ò rẹ́ni tí yóò fi wọ́n ṣaya lọ́ọ̀dẹ̀. Àfẹ́ni tí ó gùn wọ́n lágùn dànù, wọn kì í ṣèmẹ́lẹ́, wọn kì í ṣọ̀lẹ, wọ́n sì níwà tútù. Ìṣòro wọn làìrẹ́ni gbé wọn jù sọ́ọ̀dẹ̀. Àwọn wọ̀nyí ò fẹ́ ọkùnrin. Ìmọ̀ràn kọ́kọ́ lè rìtáyà rẹ ni wọ́n sì ń gbà nígbà gbogbo. Bọ́kọ bá rìtáyà rẹ pẹ́rẹ́, wọn á sáré kẹrù sọ́ọ̀dẹ̀. Dákun ìyàwó, bọ́ ọ̀bá fẹ́ rógun rìtáyámẹ́ǹtì, ó yẹ ó ṣe yẹ̀yẹ́ ń ṣe ọkọ. Bọ́kọ bá wọṣọ tó níláárí, kó o pọ́n ọkọ dáadáa. Bọ́kọ bá bọ bàtà tó dùn ún rìn, kó o yára sìkẹ́ ọkọ. Alówólé akéwì mọ́ sọ yìí mo dúró, ẹ fara yín mára, kẹ́ ẹ má tún jẹ́ kí n gbọ́jà kankan, kẹ́ ẹ lò fẹ́ àlòpọ̀.
Ẹ ṣeun bàbá o. Ọ̀rẹ́ là ó máa.
Ọ̀rẹ́ la ó máa ṣe.
Ọ̀rẹ́ là ó máa.
Ọ̀rẹ́ la ó máa ṣe.
A ò mú jà mọ́ o.
Ọ̀rẹ́ la ó máa ṣe.
Àwa ò ní jà mọ́ o.
Ọ̀rẹ́ la ó máa ṣe.
Tìyálé tìyàwó o.
Ọ̀rẹ́ la ó máa ṣe.
Ọ̀rẹ́ là ó máa.
Ọ̀rẹ́ la ó máa ṣe.
Ọ̀rẹ́ là ó máa.
Ọ̀rẹ́ la
Ọmọ arọ́làjé, ọmọ arọ́làjé. Sáré tètè tètè kó wálé bàbá rẹ̀. Ìràwọ̀ ìdájọ́ rẹ̀ ó sùnà. Àfọ̀rán la fi pọ́dẹ̀ yòókù o. Èkùtù la fi pọ́dẹ̀ yòókù. Sáré tètè tètè kó wálé bàbá rẹ̀. Ọmọ arọ́làjé.
Mo dòde, ee, mo dòde o. Mo dòde, ee, mo dòde. Ẹ sáré ẹ súgìrì ẹ wá wò mí, mo dòde.
Mo dòde o, ẹ sáré ẹ tún gìrì ká wá mi, mo dòde.
Ẹ mọ bá jí ẹ mọ́ akọlù gbò ó, bí ràfẹ́ bòjó bá jí wọn a máa kọlu ọ̀dàn. Jíjí mo jí ire lónìí, mo kọ́ lọ́dùmarè ọba tó dá mi, àtọ́bọ bí orí, àtẹ̀lẹ̀ bí ẹni tẹ́ni. Ọba tó ta ọ̀run bí ẹni tasọ, ọba tí ó kàwé tó jẹ́ pé gbogbo èdè ló mọ̀.
Káàbọ̀.
Tá a bá fi ojúṣe fún ní ìbàlá kọjú ìbẹ́gúngún lé ìbòrìsọjà. Ìbà tẹ́lẹsẹ̀ tó dorí kodò tí òun rùn dé pópó itan.
Ájú ẹ ṣe.
Àwọn tó láyé ẹjẹ́ yóò yẹ mí o, ẹ bá mi sàmí wìtìwìtì.
Àṣẹ o.
Bá gbé aláhùn aláhùn àrò balùkò náà aláhùn aláhùn oṣù. Bí lẹ́kẹ̀lẹ́kẹ̀ aláhùn aláhùn ẹ̀fún bọ́mọdé wòye ọ̀làhùn ìgbé yeye wọn náà mú bẹnu èmi àǹkẹ́ wọn làhùn mórí bàbá mi àrọ́làjẹ́ àtọ̀dá. Ó kọ́ mi lórí mo mọ̀ wí, ó kọ́ mi lédè mo mèdè pè. Kòkòrò ni òjá ń gbádùn obì tó gbò ó, ikú ni òjá ń gbádùn bàbá mi, ọmọ olómù àpẹ̀rán, ọmọ ọlọ́rọ̀ agogo àsìgbà lọ́nà tó mù. Ọmọ ewúrẹ́ gúdúgbẹ́ èyí tó nu lómù lọ́jọ́ sí. Ó ní ẹ mọ́mọ́ mú lọ mí, èmi kì í ṣẹgbẹ́ ẹgbẹ́rangbẹ́ran ọmọ àkùkọ kan gàgàrà. Èyí tó nu lómù lọ́jọ́ sí. Ó ní ẹ mọ́mọ́ mú lọ mí, èmi kì í ṣẹgbẹ́ ẹgbẹ́yẹgbẹ́yẹ àfiwúndíá kan rọgbọ̀dọ̀. Èyí tó bá nu lómù lọ́jọ́ sí. Ó ní ẹ mọ̀mọ́ rẹ lẹ́sẹ̀ wá béèrè ẹlẹ́sìn nìkan ẹ̀ràn nítorí kíni òun lọ́ọ́ máa rọ́pọ́n lájomi toro ẹṣin. Nílé ìyá tó ti gbé bí ọlọ́mọ ọmọ wa òbòkun Ìjẹ̀ṣà tí ó fẹ́ràn ọkà bí iyán, ọmọ ẹlẹ́ni àtẹ́ka, ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀ dúdú lẹ́pọ̀n pupa làbúrò.
Kò lè mọ̀ páyé bẹ́ẹ̀, kò lè mọ̀ páyé ń bẹ. Ẹni tí ò rá mi wò rí o, kò lè mọ̀ páyé ń bẹ. Ayé mojú bá yín, ayé mojú bá yín o. Ẹ̀yin akásẹ̀, ẹ̀yin akásẹ̀ lè gànà sùn lọ, ayé mojú bá yín.
Ayé mojú bá yín, ayé mojú bá yín o. Ẹ̀yin àkọsẹ̀, ẹ̀yin àkọsẹ̀ lè gànà sùn lọ, ayé mojú bá yín.
Ayé mojú bá yín, ayé mojú bá yín o.
Gbogbo ètò tó yẹ ká ẹ ṣe, ẹ ti ṣe.
Bẹ́ẹ̀ ni, ètò ti tò.
Ẹ mọ bá àríyá lọ.
Ẹ̀yin ọmọdé yìí, ó yẹ máa gbẹ́rù yín bọ̀, ẹ máa gbé bẹ́ẹ̀.
Ẹ ṣeun o, ọjọ́ ayọ̀ lẹ́gbàá o, nǹkan ayọ̀ báyìí ò ní wọ́n lé ẹnìkankan wá o. Olùsayọ̀ ọmọ mi Àyìnkẹ́, ilé ọkọ ló ń lọ yìí o, yóò sùn ọ́ sówó, yóò sùn ọ́ sọ́mọ, yóò sùn ọ́ sáìkú baálé ọ̀rọ̀, ó bí sùn ó bí wálẹ̀ o.
Ẹ mo kí gbogbo yín o, ayọ̀ báyìí ò ní wọ́n lé gbogbo wa. Olùsàyọ̀ Àyìnkẹ́, ilé ọkọ ló ń lọ yìí o, pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ rẹ o. Ilé ọkọ ilé ẹ̀kọ́ ni o, ẹlẹ́dàá ìyá rẹ àti bàbá rẹ yóò sìn ọ lọ. Ọba kọ ọba bo.
Ìyá mọ́ mi lọ, ẹ fàdúrà sí mi o. Ìyá mọ́ mi lọ, ìyá mọ́ mi lọ, ẹ fàdúrà sí mi o. Kí má kẹ́ṣù, kí má kàgbà kò nílé ọkọ. Kí má kẹ́yà, kí má kàdánwò nílé ọkọ. Ìyá mọ́ mi lọ, ìyá mọ́ mi lọ, ẹ fàdúrà sí mi o.
Ọmọ mi tó lọ, mo fàdúrà sí ọ o. Ọmọ mi tó lọ, ọmọ mi tó lọ, mo fàdúrà sí ọ o. Ó ní mo ṣì, ó ní kàgbà kò nílé ọkọ. Ó ní máyà, ó ní má dánwò nílé ọkọ. Ọmọ mi tó lọ, ọmọ mi tó lọ, mo fàdúrà sí ọ o.
Ìyá mọ́ mi lọ, ẹ fàdúrà sí mi o. Ìyá mọ́ mi lọ, ìyá mọ́ mi lọ, ẹ fàdúrà sí mi o. Kí má kẹ́ṣù, kí má kàgbà kò nílé ọkọ. Kí má kẹ́yà, kí má kàdánwò nílé ọkọ. Ìyá mọ́ mi lọ, ìyá mọ́ mi lọ, ẹ fàdúrà sí mi o. Ìyá ìyá ń wọ́n máa lọ, ìyá ìyá ń wọ́n máa fèyí ṣe lọ. Mo tún yí mo yí ka bàbá mi tó bí mi lọ́mọ. Mo wá gbìrì ẹnu rẹ̀ kí n tó máa lọ. Tẹ́bálẹ́gùn lẹ́yìn ó sì mí, yóò padà bódérò náà kọ́. Tẹ́bá ló sá lẹ́yìn ó sì mí, yóò padà bódérò náà kọ́. Tèmi ti rìn àṣà méjì lẹ́sẹ̀. Tẹ́bá pé ó yẹ mí kí n dádé owó. Tẹ́bá pé ó yẹ mí kí n tẹ̀pa ìlẹ̀kẹ̀. Kò wá tiẹ̀ ṣe ní yẹ mí. Ṣé bí yíyẹ ló yẹ ìyá mi tó bí mi lọ́mọ? Òdòkan òdòkan tí ń bẹ láàrin jù rere. Ará iwájú wọn ò lè bu mú. Èrò ẹ̀yìn wọn ò lè bu sánsẹ̀. Èmi Àǹkẹ́ mo débẹ̀ mo bù kọ́jú. Èmi Àǹkẹ́ mo débẹ̀ mo bù mú bùwẹ̀. Ojú mi wá dojú oge. Ìbàdí mi wá dìbàdí ìlẹ̀kẹ̀. Ìlẹ̀kẹ̀ 24 níbẹ̀ níbàdí mi o. Tẹ́ bá débẹ̀ tí ò bá pé, ẹ̀pọ̀ máa ráyé ó ṣí mi lábẹ́ aṣọ. Abẹ́ aṣọ ni ẹ ti sí mi, ẹ má sí mi nísàlẹ̀ o. Torí gbogbo ohun tí mo mú wáyé níbẹ̀ lábẹ́ aṣọ. Ìyá orí mi, ìyá orí mi, àjò tẹ́ ẹ wí mọ́ ìyá o, ìyá orí mi. Ìyàwó la kọ́ gbé òye, ìyàwó la kọ́ gbé o à, ká tó máa kó mọ ìyàwó la kọ́ gbé.
Ìyàwó la kọ́ gbé òye.
Ìgbéyàwó jẹ́ nínú ìgbésí ayé ọmọ èèyàn tí ń bẹ láyé. Tọkọtaya tí ń gbọ́ mi pátá, kórí jẹ́ ká ẹ kúkú jẹun ọmọ. Èṣù ò ní yà yín, ẹ ní kàgbákò èṣù. Ẹ̀yin ọlọ́gbọ́n ayé, ẹ̀yin amòye, ẹ̀yin ọmọọmọdé mọ́yún gbìn tí ń bẹ nínú karahun, ẹ̀yin ọlọ́gbọ́n dorí ẹja mú, ẹ súnmọ́ mi. Ẹ̀yin èèyàn láàrin ìlú, ẹjẹ́ àjọ bá wà gbárí ọ̀rọ̀. Ẹgbẹ́ náà, kí ló dé o tígbéyàwó àsìkò yìí tí kì í tọ́jọ́, tí tọkọtaya àsìkò yìí tí wọn kì í fi gbádùn ara wọn? Kí ló dé tífẹ́ àsìkò yìí tí kì í fi tọ́jọ́ láàrin tọkọtaya? Ẹ súnmọ́ bí, ẹjẹ́ àjọ ṣàpérò. Ṣe lọ́jọ́ ọjọ́ sí nígbà tójú ń bẹ lórúnkún, tí tọkọtaya bá fẹ́ fẹ́ra wọn, alárinà ní kọ́kọ́ ṣáájú lókè réré, lọ́kọ sì mọ́ wáyà. Alárinà ní parí iṣẹ́ fún ọkọ nídìílé aya, kó yé gbogbo mùtúmùwà. Ayédoríkodò gbà ó sú wa, àsìkò yìí kò rí bẹ́ẹ̀ rárá. Ayédorúkúmuṣu ẹ̀rí ìkànnì inú patí lójú ọ̀nà ní tọkọtaya ti ń fẹ́ra wọn. Èyí sú wa, ó sú wa gbà nígbà. Ilé ayé lọ mẹ́ dáadáa máa ẹ̀ fura. Ìgbà ọlọ́bí òréré, ọjọ́ òkúkú lọ bí ọ̀pá àbọ̀n. Ìgbéyàwó alárinrin bí wọ́n ṣe ń ṣe láyé ọjọ́ ńlá ń rí kọ́yé gbogbo mùtúmùwà. Èyí yẹ wá àbí òye wá? Ìyàwó dùn lọ́sìkí, ọkọ tún mi gbé ẹrọ́jú ayé àbá òrí. Ẹ̀yin ọ̀dọ́ wòyí, ẹ jẹ́ á ṣọ́ra wa, ẹ má jẹ́ àṣẹ̀ṣekúṣe ká má fi balẹ̀ ayé jẹ́. Ẹ jẹ́ á tẹríba ká bá mọ̀ràn lọ́wọ́ àgbà.
Ìbàdà àmúdá.
Bàdà àmúdá.
Ìbàdà àmúdá.
Ìbàdà àmúdá.
Aláǹkẹ́ dìyàwó.
Bàdà àmúdá.
Olùsayọ̀ dìyàwó.
Bàdà àmúdá.
Òróǹbọ̀ dìyàwó.
Bàdà àmúdá.
Àwa ń bọ̀ wá kó mọ́.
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 Àwa tá a wá ṣèyàwó.
Àwa ń bọ̀ wá kó mọ́.
Àbóníyàwó ṣèyàwó.
Àwa ń bọ̀ wá kó mọ́.
Àwa tá a wá ṣèyàwó.
Àwa ń bọ̀ wá kó mọ́.
A tún ń bọ̀ wá kó mọ́.
A tún bọ̀ wá kó mọ́.
Àwa ń bọ̀ wá kó mọ́.
A tún bọ̀ wá kó mọ́.
Àwa tá a wá ṣèyàwó.
Àwa ń bọ̀ wá kó mọ́.
Àbólúsayọ̀ ṣèyàwó.
Àwa ń bọ̀ wá kó mọ́.
Àbóníyàwó ṣèyàwó. Àfìgbà tí lè ríṣẹ́ o, àfìgbà tí lè ríṣẹ́, àfìgbà tí